Sometimes I wonder why you chose to die for me. Beaten and crucified just for a mortal being. You gave your life for me while I was yet a sinner. You shed your blood for me on the cross of Calvary. You traded heaven for a wooden cross. You became poor so I could be rich. Ìfẹ́ ayé mi for all you've done for me. That's why I am singing. Bàbá àrà tó mọyì ọmọ. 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 Òun ló ń tọ́jú mi, òun ló ń ṣe ìkẹ́ mi. Ọba àrà ni o, kò sóhun kò lè ṣe. Òun ló ń tọ́jú mi, òun ló ń ṣe ìkẹ́ mi. Ọba àrà ni o, kò sóhun kò lè ṣe. For 30 piece of silver, Judas sold my Jesus. Came to set me free. Àná lẹ́gbàá àtúntọ́ sí lára. Adéládé ẹ̀gún nítorí tèmi. Ọmọ wo ìyá rẹ̀, màmá wo ọmọ rẹ̀. Tó bá ṣe ìwọ ni, ṣó lè kú fún mi? Gbàtáyé sọ pé tán, bàbá mi sọ pé kò. Gbàtáyé sọ pé ó parí, bàbá mi sọ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bàbá rà. Oh, bàbá àrà, yes, sir, yes, sir, yes, sir. Oh, bàbá àrà. Bàbá àrà, yes, sir. Yeah. Òun ló ń tọ́jú mi, òun ló ń ṣe ìkẹ́ mi o. Ọba àrà ní yes, sir. Kò sóhun kò lè ṣe. Ọba tó lọ́gọ́ ní kése, yes, sir. Àkọjá gbọ́rọ̀gbọ́rọ̀, yes, sir. You are God, you are God. There is nobody like you, yes, sir, yes, sir. Àkọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ọba nílàlejò, ó tún ṣe ní lálejò nílé ẹni. Ọ̀tá sọ́mọ mi ẹni tẹ́ni, àwa máa nìjó. Sọ́gìrì làgìrì, ọ̀làgìrì gbò, ọ̀làgìrì gbò, ọ̀làgìrì gbò gbògbò, yes, sir. Ọ̀làgìrì gbò gbògbò, ọ̀làgìrì gbò gbògbò, yes, sir. Ọ̀làgìrì gbò gbògbò, ọ̀làgìrì gbò gbògbò, ọ̀làgìrì gbò gbògbò, yes, sir. Lima kale su kale libra le su kalibra doza de za de. Le ma kale su kaya zo da de da.